Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó sì ká kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò bàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àlẹ́ tó yọ̀ sí. Yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú àgàn. Yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àwòkù ò dá lára, àwòkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àwòkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà, ẹrù èpò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀. Bàbá mi ló bí mi mo mọ̀. Àwíwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àgbélù sílẹ̀ àtúnfẹ̀nu wí. Àpótí alákàrà jáńkiri bọ́, ohun tí ẹ ṣe ní fún yín lára, ìwà tí ẹ wù ní bà yín lẹ́rù. Amúnisì wí amúnisì sọ, amúnitòkèlè bọ́ mú bàbá wọn. Àrìnládé àkàbí ọkọ̀ láyídé ẹ̀wùrẹ́ bí wà bí. Ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín rádaràda ẹ̀wùrẹ́ bí wà bí. Ìyá tó bá sọ, ìyá tó bá sọ.
Tẹ́dà bá wà láyé tí kò bá mọra ẹ̀ lágbà, àbí tẹ́dà wà nípò kan tí ò mọyì ipò tó wà ẹ̀, àwọn èèyàn bá wọn á bá fi ipò yẹn wọ́lẹ̀, wọn á bá fi ipò yẹn wọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí gẹ́gẹ́ fún àwọn tí a gbé sí ipò àgbà, ṣùgbọ́n tí ó jẹ́ pé ìwà ọmọdé là ń bá lọ́wọ́ wọn. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́, kí wa kú dédé àsìkò tá a wà ibikíbi tá a bá ti ń wò mí. Orí ìkànnì BGI TV náà lẹ́wà lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok àti gbàgede ìmọ̀ _22 lórí Instagram. Gbogbo àwọn àyè yìí ẹ máa follow wa bẹ́ẹ̀, kẹ́ sì máa kẹ́ máa subscribe sí YouTube channel wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹjá jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tó rọ̀ yìí. Ó sì dá mi lójú pé ìrìn àjò náà ní pápápá lájọrìn bí tí wọ́n ṣe ní pápá á sì gúnlẹ̀ sébùté ayọ̀. Lánàá a kà fúnra wa èyí tó lóye Ìgbòho tí ó ti fohùn sílẹ̀ lórí rọ́dọ̀rọ̀dán táwọn náà ti ń ṣe, tí wọ́n wá dojú ìjà kọ Kẹ́mi Badenoch pé dandan àfi kó mórí wá káwọn bẹ́ẹ̀. Bákan náà ni pé a tún sọ fún wa nípa àwọn ọba wa tí wọ́n lọ sí Daura, tí wọ́n lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí ààrẹ àná tó fojú hàn pọ́ta Yorùbá lòun tó sì wọ ọ̀tá Yorùbá. Ohun tó yani lẹ́nu parí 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 òní tó ṣẹlẹ̀, ohun tó jọni lójú parí ọ̀nà, kódà kì í tó wá ṣọba kan ṣo, kì í tó ṣọba kan, àwọn ọba aládé jìnkẹ̀ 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 nílẹ̀ Yorùbá ni wọ́n lọ. Ẹnìkan pè mí sákèésì lánàá, ẹnìkan ní fún Ọọ̀ni láti wà ń bẹ̀, ó ní kí n máa wo, ó ní Tinubu ló rán wọn lọ, pé Tinubu rán wọn sí Buhari ni. Wọ́n rẹ́rìn títí títí Tinubu bá máa ránṣẹ́, ṣé àwọn lọ́balọ́ba wa ló máa wá rán? Ẹni yẹn ní nítorí second term náà ṣe máa lọ.
Kò dóhùn náà lójú o, òun kàn lórí sọ ọ nítorí pé àwọn wo ṣàkún pé à kò sí nǹkan táwọn bá ìfẹ́ wá lọ bẹ̀ yẹn, pé ó ní láti jẹ́ pé Tinubu ló rán wọn pé kí wọ́n lọ síbẹ̀, pé then wọ́n lọ negotiate second term pẹ̀lú Buhari ni. And I begin to ask question: nígbà wo ni Buhari dá fọba jẹ ní Nàìjíríà? Lọ́dún 12 sẹ́yìn, bíi 2014, ọdún 10 sẹ́yìn, tí Buhari ò tí mọ̀ pé ó máa di nǹkan kan. Ẹkún ló sùn, kò lè dára ẹ̀ gbálẹ̀. Àwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n jẹ́ Fúlàní, ṣùgbọ́n náà tọ̀ tí Tinubu wá interfere ló tó lè gbàpò tí tó lè wọlé. Gbogbo ìgbà tó pàpò tí ó ń lulẹ̀ ni ó fèrè bọ̀ ni. Báwo ló ṣe máa wá jẹ́ ẹ̀sìn? Irú agbára wo ni Buhari ìbá ti sáré kó jọ tó máa jẹ́ pé Tinubu wá ránṣẹ́ lọ bá láti máa bẹ̀ ẹ́ pé kó jẹ́ kó ń ṣe second term? So mo sọ fẹ́ni tó bá mi sọ̀rọ̀ pé ẹ̀sà excuse tó flame excuse ni mo rí sí pé Tinubu rán wọn lọ kán lè lọ bá bẹ̀bẹ̀ fún second term. Bẹ̀bẹ̀ lọ́wọ́ ta ni? Ẹni tó wà nípò ní power of incumbency ju ẹni tí ò sí nípò lọ. Tó bá tiẹ̀ wà jẹ́ bẹ́ẹ̀, àti Tinubu àti Buhari, ta ló sọ fún wọn pé Nàìjíríà ṣì máa wà ní ẹyọ kan títí lọ di 2027? Ní bọ́rọ̀ ìṣe ń lọ yìí, ó yẹ kán ti wojú ilẹ̀, kán ti wẹnu ọkọ́. The way me I'm looking at situation of things, kò dá mi lójú pé by 2027 Nàìjíríà ṣì máa wà lẹ́yọ kan. There might be no any name called Nigeria anymore. A lè má rí tó jẹ́ Nàìjíríà mọ́. A lè rí ìlú kọ̀ọ̀kan tó form lábẹ́ Nàìjíríà, bíi ká máa gbọ́ United Nations, United Odùduwà Nation, United Hausa Nation, United Igbo Nation and South South. Bẹ́ẹ̀ àtàṣì máa gbọ́ nìyẹn. Bàbá wa gbọ́ United, a lè máa gbọ́ Federal Republic of Yorùbá Nation before that 2027. So àwọn tó ń sáré kiri sìn tí wọ́n ń fún Buhari ní unnecessary agbára, tó bá jẹ́ táwọn ọba wa torí ẹ̀ lọ nìyẹn lóòótọ́ o, tí kìí ṣe pé wọ́n sì lọ pledge allegiance sí i wípé fọkànbalẹ̀, àwọn ọmọ yẹn safe territory wa, àwọn ọmọ wa ń jàǹbùlẹ̀ ẹnu lásán ni, tí kìí ṣe torí yẹn lọ ṣe lọ. Ṣebí Yorùbá ni wá. Bí Yorùbá bá fara mọ́ policy tí wọ́n ń ṣe, ìsìn náà máa dẹ̀yìn kọ́ ẹ̀yìn. Àwọn bàbá lè má like bá ṣe sọ̀rọ̀ pé kí Yorùbá dá dúró. Púpọ̀ nínú wọn ló fẹ́ ká kó lábẹ́ Fúlàní, púpọ̀ nínú wọn ló fẹ́ ká ṣẹ́gun Fúlàní, ṣùgbọ́n gbàgbèje inú wọn ni ò fẹ́ ká kó Nàìjíríà. Gbàgbèje nínú wọn, gbàgbèje míì bẹ́ẹ̀ 270 kọ́ yẹn, wọn ò fẹ́ ká kó Nàìjíríà. Ìdí dẹ̀ ni pé ṣẹ́rí tá a bá ń jẹ́ sìn, tá a bá jẹ́ kó máa control wa against the future wa, wàhálà èèyàn ò ní ṣe normal. Àṣà àwọn aláṣà wọn á ní kó ṣe normal, èèyàn ò ní ṣe normal o, torí pé ẹni tó jẹ́ paymaster ẹ̀, kó bá ní kó ṣubi kó ṣupa, Dandan ni kó ṣe, á máa correct lójú ẹ̀ ní. Lẹ́ẹ̀ṣẹ̀ lè rọ́pọ̀lọpọ̀ Yorùbá tó wà nípò kán jáde wá criticize the situation tá a wà yìí. They are just too okay because nǹkan ń bọ́ sáwọn lápò. Olùmọ̀ye sọ pé tí Yorùbá ò bá, tí Nàìjíríà ò bá ti ready láti change the level of corruption wa, believe you me sincerely, àyẹ́dìyẹ sẹ́yìn gbá ni o. Nàìjíríà parọ́ ni, wọn ò fẹ́ àtúnṣe. It is not too late fún Nàìjíríà láti rescue condition tí gbogbo wa wà yìí, láti rescue ká máa pariwo pa fẹ́ lọ. How? Kí Nàìjíríà gbọ́ ta ti ṣàkọ̀tún, kó gbọ́ ti ṣàkóso, kí wọ́n wá bá gbogbo tó jókun grazing pátá, gbogbo màálù tó máa gbó Fúlàní tó bá wà ní gbó, ẹ lọ da màálù yín wálé with immediate effect. Kódà má jẹ́ ilẹ̀ Yorùbá rárá, kó má jẹ́ ilẹ̀ Yorùbá, kó ní kálukú wọ ìlú tán ti wá lọ. Tán bá ṣe bẹ́ẹ̀, Nigeria government win part one. Part two tán tún lè fi win òní kan kó gbogbo former political functionaries àti current one, kọ́ gbogbo wọn sínú yàrá kan báyìí, kọ́ wá pàṣẹ bí ayé ológun pé ẹ̀dá bá jiná tó fún gbogbo wọn, kẹ́ ẹ fi ẹ̀jẹ̀ wọn ṣètùtù sílẹ̀ Yorùbá. Ìlú yóò tí ì lè rojú. Ṣé wọ́n á lè ṣe? Ẹ mọ̀ pé kan tí Jerry Rawlings ṣe ní Ghana nìyẹn. Gbogbo Ghana must go táwọn halẹ̀ mọ́ lánàá, ìlú Ghana lé ní Nigeria must go náà wà báyìí. Ṣé owó wọn ní ká sọ bó ṣe sáré high ju ti Nàìjíríà lọ, àbí oúnjẹ ní ká sọ nílùú wọn? Irú èèyàn tó mú yẹn, ọlọ́mọ ẹ̀ kí Ghana kí wọ́n tún àwọn Ghanaian ọlọ́mọ ẹ̀ kan witness irú ẹ̀ mọ́. Ṣé ẹ rántí bíi 1980, 79, 80, 78 downward? Ṣé ẹ rántí tí Ghana wá ṣe àtìpó ní Nàìjíríà? Gbogbo àwọn ọmọ Ghana ló fẹ́ sá lọ tán, wọ́n fẹ́ sá wọ Nàìjíríà tán. Nàìjíríà wá lò wọ́n bí omi òjò. Irú ẹ̀ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà náà sí ọmọ Nàìjíríà. Nígbà tí mò ń sọ yìí, ọrọ̀ ajé Nàìjíríà gòkè, nǹkan wá ń dá sí lọ́dọ̀ tiwa. Ibi tó bá dẹ̀ ń dùn lọ́mọ aráyé máa fẹ́ lọ. Kí á pa gbogbo wọn tí wá ṣàtìpó Nàìjíríà débi wípé àti ìtìkan náà wà the end of the day wọ́n yẹn ṣe wọ́n. Mo rántí dáadáa 1980, mo ní bọ̀dá kan gbà ẹ̀, bọ̀dá mi náà ṣì wà láyé, ṣùgbọ́n Ọlọ́run ti gbàkóso. 1980, Ghana mẹ́ta, Ghanaians mẹ́ta lòun nìkan kó wálé lẹ́ẹ̀kan ṣo. Ọjọ́ ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ tírí sàn èlò náà mú wọn. Àwọn tó jẹ́ pátìkò náà ṣe lọ́dọ̀ wa kán tiẹ̀ gba náírà ẹ̀ sọ́wọ́ ló kàn wọ́n. Àwọn náà bẹ̀rẹ̀ gbọgọ́jọ gbọgọ́jọ èjìká ní ṣọ́ọ̀bù, àwọn machine tó jẹ́ pé èjìká báyìí náà máa gbé wọn sí. Àwọn Ghanaian ló bẹ̀rẹ̀ Nàìjíríà, just for them to make two ends meet. Wọ́n sọ ara wọn dẹrú pátápátá ní Nàìjíríà. Àwa ń lò wọ́n bí omi òjò, à ṣe wọ́n bó ṣe wù wá. Àwọn lè máa bá lóko tó ń ṣe farming. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ sí the teaching. Teacher tèmi, Mr. Thomas, olókọ́ mi physics. Mr. Ajima, now late, olókọ́ mi chemistry. Mr. Colina yẹn ló kọ́ mi mathematics. They are all Ghanaians. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta Ghanaian ni wọ́n.
Very brilliant teachers. Ẹ ti rí ọpọlọ lórí wọn, ìlú wọn ló dàrú náà fi sá wá Nàìjíríà. Ọ̀rọ̀ tí wá yí padà lónìí, torí ìgbà tí Jerry Rawlings dé, ó invite every political functionaries, ó rán gbogbo wọn níwò ẹṣin. Lieutenant general ló wà gbà ẹ̀, lieutenant, flight lieutenant Jerry Rawlings nígbà náà, Air Force officer. Ó ránṣẹ́ sí gbogbo wọn despite the fact kó jẹ́ ọmọbìnrin ní Ghana, bẹ́ẹ̀ náà bí sí pẹ̀lú yẹ́ gbé dàgbà, pẹ̀lú náà dàgbà, ṣùgbọ́n kì í ṣọmọ bẹ̀. Pẹ̀lú ẹ̀, ó wo problem táwọn ní, ó tún lu ẹ̀ ṣe. Orí ẹ̀ ni revolution ti dé bá Ghana. Nàìjíríà ṣàkọ títí títí tí bóyá 1980 or 81 as I think náà bẹ̀rẹ̀ sí ní Nàìjíríà ṣòfin láyé Ṣàgàrí pé kí gbogbo Ghanaians kan padà lọ lu wọn. Oníkálukú wọn wá ń ta, ó ń ta nǹkan ní ẹ̀ nígbàjó gbà tó kì í ṣọmọ ìlú wa. A wà ní oil boom nígbà yẹn, Nàìjíríà wọ̀ sókè, ànákọ́bọ̀ bí ẹ tó ná ₦10 tó bí ẹ tó ná ₦100 sí i. Ipò tí kọ́bọ̀ wà nígbà yẹn, ipò yẹn ₦100 wà sí. Búrẹ́dì kọ́bọ̀, bọ́tà kọ́bọ̀, mi ò lè jẹ́ tán gbà mọ́ primary school. Kọ́bọ̀, ọmọ mi ò rí rí mọ́ láyé, ọmọ mi ò fojú kan kọ́bọ̀ rí. Náírà kọ́bọ̀ lásán sọ pàánù Nàìjíríà rílì àná kọ́bọ̀, kódà ní ìpìnì tí ó tó wá kọ́bọ̀ ìpìnì, ẹ máa rí áàfù báyìí, pẹlẹbẹ báyìí, ìpìnì wọ́n dẹ̀ ń ta nǹkan ìpìnì. Olóní dúró nípò cent. So kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń ṣàánú wa. Àwa Yorùbá, a ní láti kọ́kọ́ mọ kí ni tá a fẹ́. Ó dàbí pé Yorùbá ò tí ì mọ nǹkan fẹ́. Kì í dẹ̀ ṣe pé àwa mẹ̀kúnnù mọ̀, àwa mẹ̀kúnnù mọ̀, ṣùgbọ́n ṣé ní gbogbo àwọn elite wa, wọ́n mọ nǹkan tó ń fẹ́. Wọ́n sì ń gba búrẹ́dì lọ́wọ́ wọn tí wọ́n ń gbómi ọbẹ̀ lásán fún wọn. Wọ́n sì ń gba Sátidé tí wọ́n gbé Sunday lé wọn lọ́wọ́. Gbogbo elite ilẹ̀ Yorùbá pátá, 99.9% wọn náà mọ nǹkan tá a fẹ́. Ìdí tó dẹ̀ fi mọ̀ ni pé nǹkan wọlé fáwọn. Àwọn náà lọ ra kí náà pé mọ́tò gbọ̀gbọ̀rọ̀ kan báyìí, Rolls Royce. Àwọn náà ra Rolls Royce, àwọn náà ra private jet. Ẹ wá ní kí lóun yẹn sọ pé kẹ́ ẹ form Yorùbá Nation bí kan, èpè náà máa ṣẹ́ fún yín torí nǹkan wọlé sápò. Ń tọ́ dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ bá form Yorùbá Nation, gbogbo kí ni yóò wọlé mọ́, torí pé ojú kálé ojú kákó ní Yorùbá Nation máa jẹ́. Ojú kálé ojú kákó, kò ní jẹ́ irú tí à ń ṣe bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ̀kọ́ Nàìjíríà, everybody free láti kọwọ́ bọ treasury kó dẹ̀ máa kó tóhùn. Bá a ṣe ń sọ tó pé wọ́n gbé àwọn kan yìí, àtúnṣe ìráwọn míì tí wọ́n ń jalè yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Major problem tó ń ba Nàìjíríà jẹ́, àtúnṣe rí àwọn míì tó ń jalè yẹn lọ́wọ́lọ́wọ́ ní tilẹ̀ tí wọ́n ti níye tó ti yí, ó ti níye tó ti dá account wọn tó ti ń mí ń bẹ̀. Why? Torí pé wọ́n wà, wọ́n jẹ́ public office holder. So ọtí táwa Yorùbá bá tó mọ kí la fẹ́, táwọn àgbààgbà yẹn bá tó mọ ta làwọn gan, kí làwọn òyìnbó ní, if you discover yourself, you can be yourself. Yorùbá ò tí ì dára ẹ̀ mọ̀, because mo rò títí pé kí ló lè ìjọ wo làwa ti gbọ́ wípé ọba Ẹdó ó kúrò láàfin, ó wá kí individual. Àtijọ́ Tinubu ti jọba, ṣọba Ẹdó ò rí ni tó tí Tinubu jẹ president, ṣọba ọba Ọ̀bẹ ní òmò sódìdé wá kí, because ọba no dey go transfer.
Wọ́n dídì máa sọ fún ẹni pé ọba no dey go transfer. Ọba kì í lọ kí èèyàn lèèyàn máa kọ́ba. Mi ìmọ̀ bí tí àwọn ọba Yorùbá ti gba lecture. Mi ìmọ̀ bí táwọn ọba other tribes tó ti gba lecture. Àtìgbà tí Lamido Sanusi ti jẹ, tó ti jọba ní Kano, ẹ̀ẹ̀mélòó lẹ́rí tó wá ṣe tùkùtùkù tùkùtùkù tó ń yọjú lé kiri? Wọ́n ṣe kò mọ́ bí ó lọ bẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀dẹ̀ mẹ́ẹ̀ lọ́la ó lọ. Rárá, yìí dà kan pè sí symposium bí nǹkan pè sí kó tó jọba. Ó dẹ̀ lè jẹ́ guest speaker ní o ṣe individual. Wọ́n invite ẹ̀ occasion ni. Owó tó dẹ̀ máa fi gbé dìde ní Kano, ah ah, kò ní jẹ́ owó kékeré tó máa fi gbé ọba dìde láàfin pé ẹ̀sà ẹ̀yin la fẹ́ kẹ́ wá deliver communique lẹ́nìí. And iyì àtàpọ̀nlé tó ga ni wọ́n máa so mọ́ lára. Emirate àti ẹ̀ ti padà láti sọ fún wọn, are you securing us? Is there any security that you can assure us pé ọba yìí ó wà secure? Àwọn ọba tí wọ́n dúró dè yẹn o. Kódò pé kò dé tán pè wọ́n sí, wọ́n ready láti lọ. Bébí pa wọ́n ní ká sọ ní o, bí wọ́n wá cheap popularity ní ká sọ ní o, bí owó ni wọ́n wá o, I wouldn't know. Kò yé mi. Ká fi máa retí àwọn ọba òfin ní mọ eléyìí ló dá, eléyìí ni ò dá, àbí irú occasion báyìí wọ́n ti gbọ́dọ̀ máa bá mi, èyí gbọ́dọ̀ lọ irú occasion báyìí. Àwọn ò ṣe bẹ́ẹ̀, ọba wa ò ṣe bẹ́ẹ̀. Táwa ọmọ wọn yín táwa ń wòye wájú tó à ń dààmú lọ́sàn-án lóru, dààmú lọ́sàn-án lóru, tó tún wá jẹ́ pé àwọn tá à ń against, tá à ń sọ pé àti ẹ̀fẹ́ ní tí ń ṣe pẹ̀lú wọn mọ́, àwọn yẹn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wà kówó lé lórí, lẹ́sẹ̀ wà lẹ̀ lọ bá wọn, ẹ̀ ní fún wọn ní sense of reasoning. Wọn ò lè ẹ fáwọn páwọn ṣẹ̀, wọn ò ní gbà páwọn ṣẹ̀. Nígbà tó bá rí tán bá wá ń wá bá wọn. After all, ẹjọ́ ṣọ̀rẹ́ for 8 years ni. Despite gbogbo nǹkan tó ń ṣe fún Ìgbòho, nobody ní gbogbo ọba sẹ́ni tó jáde wá sọ̀rọ̀. Bẹ́rù bá wọn ni o, bí kò sí time ni o, bí wọ́n ń rò lọ́kàn ara wọn pé àfẹ́ associate mọ́mọ́ yìí ni o, I don't know. So ó ń yà mí lẹ́nu láti rí i pé a bá àwọn àgbààgbà níbi tá a ti bá wọn yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Yorùbá, ó yẹ ká ti pass level tá a wà yìí, kó ká ti jìnnà. Àwa Yorùbá, ó yẹ ká ti kó level yìí ti pẹ́. Level pa ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ referendum, ó yẹ ká ti kà yẹn, yẹn ti kọjá sí 2021. Last lap ló yẹ ká wà yìí, last lap. Bóyá United Nations náà bá lọ inform báyìí, tó máa fún wa date, táwọn máa bá advert pé date bá báyìí o, kọ́ bá bá fẹ́ ṣẹlẹ̀ o, bẹ̀ rárá o. So àwọn tó ń jẹ́ bá àwọn bàbá wa, káwa Yorùbá náà, àwa ọ̀dọ́, kákóra wa lọ bá wọn pé ẹ sà, a fẹ́ rí yín, a fẹ́ sit yín down. Bóyá ọba city bíi márùn mẹ́fà la máa pè. Bọ́ọ̀bà dẹ̀ wá, àwa nílò máa bá wọn ní oníkọ̀ọ̀kan láàfin, ká sì tí wọn dáhùn, ká bi wọn léèrè, ṣé inú yín ò dùn sí ká gba Yorùbá Nation ni? Tọ́ba nínú àwọn ò dùn sí, ká ṣe census àwọn tínú wọn ò dùn sí yẹn. Tó bá yẹ pé inú wọn ò dùn sí, kán sọ fún wa, ká wulẹ̀ gbàgbé bá àlọ́ba, ká gbàgbé bá àlọ́ba, ká máa ṣiṣẹ́ tiwa lọ jẹ́jẹ́ títí tó fi dórí ọba tó bá ń fẹnu bá wa sọ pé òun wà pẹ̀lú wa. Gbogbo everybody, we must all be on toes, on our toes rather. Gbogbo apápátá la gbọ́dọ̀ dìde, ká fẹsẹ̀ múlẹ̀, ká fẹsẹ̀ múlẹ̀.
Now, tó bá pa máa lọ bá àwọn ọba yìí ni, kábí wọ́n léèrè kọ́ kú sòdodo fún wa, kí ó wà wá tá a mọ́ra wa máa báṣẹ́ yẹn lọ. Ṣùgbọ́n kíní kan mo kàn fẹ́ kó yé àwọn bàbá wa láwọn ọba wa wípé ẹ ogun àjàyè, àsìkò tá a lè jáyè rèé, àsìkò tá a lè já ogun àjàyè yẹn rèé, torí pé àwa la wà lókè. Kò sí bá a ṣe lè sọ pé burú Tinubu burú, ó ṣe anything tó láyé. Tinubu ò lè lajú ẹ̀ lẹ̀ kí wọ́n kúkú máa ṣòṣì tó ń ṣe kọjá yẹn kọ́ máa ṣe fún Yorùbá ègé. Àwọn náà ní try ẹ̀ tó rántí mọ̀ pé orí ti yí, ìlú ti change, wọ́n mọ̀ pọ̀ pé orí ti sún. So gbogbo àwọn ìwà tá à ń ṣe yìí, táwọn tá à ń bá lọ́wọ́ àwọn bàbá wa, kì í ṣe nǹkan tó encourage àwọn ọmọ wọn tá à ń dààmú lọ́sàn-án lóru lórí Yorùbá Nation. Ó wà very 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 discouraging. Ó jẹ́ nǹkan tó ń yà wá lẹ́nu tí ò ṣeé gbọ́. Afọmọ àparò sábẹ́ à ń gbé ká, kò ṣeé gbọ́ náà. Tó bá pé ẹ support Yorùbá Nation, ẹ máa ń gọ sábẹ́ abẹ́rẹ́. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ ẹlẹ́yìn wo, ẹ̀yin àti bàbá bá jẹ́ ẹ lọ́ máa dá ṣe láwa o. Àwọn ò fọkàn sí Yorùbá Nation, wọ́n Nàìjíríà la dúró lé. Á ti mọ̀ pé gbogbo ọba lẹ̀ Yorùbá, wọ́n Nàìjíríà ni wọ́n dúró lé. Àwa náà ní kọjá báńdì wà báyìí pé ẹjọ́ afẹ́ra kinní kan ẹ fún wa. No, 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 àwa náà ní dààmú. Á ti mọ̀ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá o, gbogbo wọn ni wọ́n against Yorùbá Nation. But ká ṣe ikú lẹ́nìí, ká ṣe ẹyọ lọ́la, ká jọ àdán lẹ́nìí, kó dọ̀la ká ní òǹbẹ̀, kò sí tá a fẹ́ fi irú ẹ̀ ṣe ilẹ̀ Yorùbá. Ṣàkátà pàálà ṣetán, bí tọ́ bá ti ń yí lẹ́nu, ó ti ń dá ìsàn. Táwọn bá bá tètè láwùn fún wa ń sìn pé ẹ máa dá ṣe ti yín o, ẹ má wọrí, ẹ fà wálẹ̀, àwọn ò dá sí i. Àti mọ bó la máa face, àti mọ ìgbésẹ̀ wo ló yẹ ká gbé without àwọn ọba ti máa gbogbo tá à ń ṣe recognize àwọn ọba ìwúlẹ̀ ní ara fún wọn lẹ̀ sáyè wọn. Bọ̀kíní kan mo kàn fẹ́ kó yé gbogbo àwọn orí adé. Mo fọlọ́run bá búra, wàláì, ìjà gbogbo orí adé ní Yorùbá ń gbé, ìjà yìí là ń gbé. Tó bá kàrá gìtá tán lénìí, tí Yorùbá Nation bá dé wáyé, security ló kọ́kọ́ jẹ́ fún yín ná lórí ipò ọba tẹ́ ẹ wà. Gbogbo ní security ló kọ́ jẹ́ fún yín, torí pé ipò ọba tẹ́ ẹ wà yẹn, ó ṣúọ̀ wípé ẹ̀yin náà lẹ́ẹ̀ máa jọba nígbà tó bá form Yorùbá Nation. Bọ́tà bá sì wà nínú wọn Nàìjíríà, táwọn àwọn ọba jẹ tó tiẹ̀ wá ń tà ń sìn, tó yẹ pé system oríṣiríṣi náà ní lọ́wọ́. So tẹ́ ẹ bá dé, tá Yorùbá Nation bá dé, guarantee ló jẹ́ fún yín fún orí àpèrè tẹ́ ẹ wà. Guarantee ló jẹ́ tó jẹ́ kó ṣú ọ̀bàjẹ́ wípé torí pé respect iye àtàkọ́lé tí Yorùbá tà fọba láyé ìgbà yẹn ló máa dá padà wá. Ọba náà máa ní àṣẹ, ọba náà máa náṣẹ lórí territory ẹ̀. Fápẹẹrẹ, Aláké ni ọba gbogbo ilẹ̀ Yorùbá, olólórí ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ẹ̀gbá, Aláké ni. Tí Yorùbá Nation bá dé, gbogbo tó ń jẹ́ Ẹ̀gbá ké pátá, anybody ò ní láṣẹ níbẹ̀ ju ọba abẹ lọ. Tẹ́nu ọkàn yá balẹ̀ pé kò sí any circumstances tó ń kò wá, mi ò lè jẹ́ ẹ lè jẹ́ emir lórí àpèrè yẹn. Wọn ò ní yí oyè yí padà sí emir. Ọba kìíní kan náà lẹ́ẹ̀ máa jẹ́ lọ.
Torí pé ilẹ̀ Yorùbá lẹ wà, torí pé inú country Yorùbá lẹ wà, inú nation Yorùbá lẹ wà, orúkọ Yorùbá yẹn lẹ máa jẹ lọ. Àwọn ewu ń bẹ lóko lóńgẹ́. Bẹ́ẹ̀ bá dijú tẹ́ sọ pé kí káwọn bẹ́ẹ̀ kí kọjá jàre, káwọn fi bí èèyàn ọmọ ẹni mọ́ o. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ọba wa, mò bá wí. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ support Yorùbá Nation, kọ́ máa ṣòṣì wọn kiri ẹ kiri kan, yes, ó normal. Àmọ́ tí Fúlàní bá gbàjọba lé pam, ẹ̀yin ọba náà máa kọ́ target, torí pé ilẹ̀ làwọn ń wá. Gbogbo àwọn tó wá ń ṣalákòóso lórí ilẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ conquer, wọ́n á pa gbogbo wọn run ni. Òun ló ṣe yà mí lẹ́nu tá a bá rẹ́yìn bàbá wa tẹ́ ẹ̀ tó ṣe ń rò pọ̀, tẹ́ ẹ jọ ń jẹ, tẹ́ ẹ jọ mu pẹ̀lú Fúlàní apanirun. Ẹ̀rín tó ń bá yín rí yẹn, wọ́n bá yín sunkún sínú ni o. Ẹ̀rín tẹ́ bá rẹ́rìn tí Fúlàní bá yín rí, ó ń sunkún sínú fún yín ni pé òun wo bí ìyá máa jẹ lára yàn. Ó dàbí kéèyàn ní ejò, kó máa fi ejò yẹn pawó, kó máa wá yínú ejò yẹn báyìí, máa yé ejò yẹn mọ́ra báyìí. Èmi lẹ́nìkan bẹ́ẹ̀ tán sọ sórí ikú tó pa fún mi. Bọ̀dá Àlàní eléjò ni mọ́mi wa máa ń pè. Wọ́n ní ejò tó wà ní ẹ̀ tó 20, ó dẹ̀ ní kéjì fún ní kálukú. Ó ti ń ṣeré kiri ìlú, ó ti ń ṣeré kiri interstate, wọ́n fún lówó ńláńlá. Ṣùgbọ́n ọjọ́ tó máa ṣe tẹ́, wọ́n ní wọ́n pè ní Jẹ̀bú. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ má bínú o. Wọ́n ní wọ́n pè brọ́dà yìí ní Jẹ̀bú pé kó wá ṣeré fún wọn. Nígbà tó débẹ̀ ní àwọn ejò tán tí ń bá ṣeré tẹ́lẹ̀ tán tí ń ṣe kinní kan, bí wọ́n dán brọ́dà bí wọ́n lo nǹkan fún Ọlọ́run lóye. Àwọn ejò yẹn ṣapa nígbà tán délé, wọ́n ṣá tó kú pápátá, wọ́n dẹ̀ wọ́ lọ lógbó àdẹ́rí wọn mọ́. So gbogbo ẹni tó bá fàgbàdo sábẹ́ tó ń gbé ka, kó má ṣàfihàn o, kó má ṣe àfihàn. Ejò ní gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọ́n lè máa bá yín ṣeré níbẹ̀rẹ̀, ṣùgbọ́n sì máa padà yọwọ́. Àbí Fúlàní kan, wọ́n sì máa padà yọwọ́ táyà everybody lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe romance wọn yìí, tẹ́ romance wọn yìí, no problem. Nígbà bá máa rí ìdàkejì wọn, ẹrù abẹ ẹ̀yìn ọba náà. Ebe ẹ̀ ń rí lẹ́yìn náà ni wọ́n ṣe ń pa yín sósì sáàfin. Wọ́n kàn mẹ́ ọba wa, wọ́n kàn mú wọn tó ẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ tún èrò yín pa o, kò ní dáa káwọn ọmọ yín máa lùlù à ń lọ à ń lọ ni, kẹ́yìn máa lùlù ẹ má dà wọ́n lóhùn, ẹ má dà wọ́n lóhùn bọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wo ti nǹkan kan, ẹ wo gbogbo wàhálà tí Ìgbòho ti ṣe, ẹ wo tí bàbá Bánjí Akíntóyè tó di fugitive nílùú tá a bí sí ní èjì yẹn. Ẹ jẹ́ ká rògbò àwọn méjèèjì yẹn. Kò sí nǹkan tó bá lè ṣe fún wa ju wípé kẹ́ ẹ cooperate pẹ̀lú Yorùbá. Ẹ invite àwọn ọmọ yín, ẹ gbọ́ kí lẹ fẹ́, kí lẹ fẹ́ ká ṣe. Mo accept kó bá kọ́kọ́ ò gbọ́ ń pa ẹ̀, ẹ wá gbọ́ ṣe máa gbọ́ ń pa ẹ̀ rí. Èmi accept kò sọ̀bá kankan tó gbọ́ wípé Yorùbá fẹ́ lọ, èmi bá wọn pè bẹ́ẹ̀. Wàtí wá ń gbọ́ sìn àti sọ officially sìn, bóyá kájọ ètò ráwọn emissary wá kí wọ́n wá sọ pé tó tí Yorùbá plan rèé o, káwọn bàbá yẹn tó gbọ́. Torí pé mo rorí, mo jókòó, mo rò títí pé why would these people behave like this? Tó bá tẹ̀ jẹ́ pé president ló rán wọn lọ, tí president ò bá lè dá nìkan lọ fúnra rẹ̀, òru alẹ́ ni ọba tó bá rán lọ máa fi rìn. Ilẹ̀ mọ́ láǹdì sàbújá ni.
Full respect, full accord náà máa fi accord ẹni yẹn ní títí ní airport tó ti máa dúró lẹ̀dí nígbà tó bá dé ọ̀dọ̀. So ká wá sọ wípé ókè o, president ló rán ọba wa lọ o, ẹnìkan péré á dẹ̀ ẹ̀yọ́ lọ ni, kò wá ṣe lọ́wọ́ á ṣe ceremoniously náà ya fọ́tò. Ṣé ká nínú wa ń dùn ní àbí kí ni ká pè é? Ká nínú wa ń dùn pẹ̀lú gbogbo bí Fúlàní ṣe ń ṣe wáyé, ká nínú wa ń dùn lẹ́yìn mi o. Ẹ̀yin ọmọ wa tẹ̀ ń jà fún Fúlàní, ẹ wò, ẹ wò wá, ẹ wà wá bàbá yín, àwa àti Buhari rẹ o, àwọn alájẹ́ ya fọ́tò yìí, ṣe rí wa, ṣé yẹn ni ká pè? Because I don't know the reason why. Tábà jẹ́ ká túlẹ̀ ká tún ṣá, kí ni tá a bá sọ pé Fúlàní ṣe, Buhari ṣe o, tó lè dùn máwọn bá lórí mi pé wọ́n á tún wá wà lọ lẹ́yìn tí ò sí bẹ́ẹ̀ mọ́? Ayé Buhari ó ní wọ́n pa àwọn mosquito gate. Ayé Buhari ó ní wọ́n lọ gbé Sunday Igboho. Ayé Buhari ni wọ́n pa ẹni mẹ́ta sí ilé Sunday Igboho. Láyé Buhari ni. Buhari ló sọ Sunday Igboho dọ̀tá Nàìjíríà. Buhari ló sọ Sunday Igboho dẹni tí wọ́n ń wá, fugitive, ló sọ di wanted, ló sọ di fugitive nínú ìlú bàbá ẹ̀. Kódà Ọlọ́run ló mọ̀ ọmọ máa fi Sunday Igboho lé wọn lọ́wọ́. They made every effort, pàápàá jùlọ tó tún jẹ́ pé Buratai ló lọ fi ṣe ambassador sí Benin Republic. Gbogbo ọgbọ́n tọ́mọ̀ tara yé ọ̀pá kan báyìí ní Talon ló fi ń lù fọ́. Tó bá jẹ́ pọ́n ti gbé Ìgbòho wá, tọ́lọ́ ti ní kán rí ọ̀tá Ìgbòho pa, ṣé lẹ́yìn lọ́balọ́ba yìí ẹ̀ tún lọ máa kọ rere kí Buhari ni àbí kí ni ká pè ẹ máa lọ kọ rere kí àbí ẹ ẹ̀yin àgbààgbà bẹ́ẹ̀ ń ṣe báyìí? Ọlọ́run á yọ́nú sí wa o, Ọlọ́run á yọ́nú sí wa. Buhari tẹ̀ ń pọ́nlé ìkan náà, mínísítà ẹ̀ wá jáde ló wá sọ̀rọ̀ Lalong ló láwọn parọ́ fún Nigerians ní délẹ̀, gbogbo aburú, gbogbo atrocities tí wọ́n commit, gbogbo bọ́n ṣe gbàjọba lọ́wọ́ Buhari tó yẹ pé Fúlàní ló ń rule, gbogbo àfi bẹ́ẹ̀ kọ́kọ́ bọ́lá lọ́ǹgì lẹ́nu máa yẹn jáde síta wá sọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ọba ìbádẹ́ tún gbọ́, bóyá ẹ̀tún ronúpìwàdà pé máa yìí ó ti balẹ̀ jẹ́ ju ká máa associate mọ́ lọ. Bá ń play Dalong.
I'm completely disappointed because, I mean, what we told Nigerians was not what had happened in 2015.
So it was a lie.
We lied. We should admit we lied.
To Nigerians.
To Nigerians.
You deceived Nigerians.
We deceived, even though we use people deceive people, the PDP for campaign, but of course we were a replica of what we were accusing the PDP of.
Or even worse.
Worse. Not even. Eliminate the word worse.
But Buhari was a catch, isn't it? People wanted the exit of PDP, thinking that Buhari was the messiah at the time. But now there are those who will say Buhari was a disaster. Those who do not see that Buhari did anything good in that 8 years, we think that Buhari wasn't the best for Nigeria at the time. What happened?
Buhari was also used and done.
Who used him?
Buhari's charisma was needed at that point in time by the political elite to eliminate Jonathan. And shortly after Buhari had taken over power, these sets of political elites emerged and hijacked government. And Buhari was a stranger. I can say this at any point in time. Buhari was a stranger in his own government. And I can corroborate this because I went to see the president in 2020 when I was out of office. And I told him, Mr. President, this wasn't what we told Nigerians. And that I have conscience. We campaigned and convinced Nigerians. And when I look at the type of investment the common people put in our government, And here we are today with insecurity. When we came in, it was only the Northeast. As at 2020, I told him it was not possible to even travel from Abuja to Kaduna. And I dared him. I said, "Mr. President, if you disbelieve what I'm saying, or what I was saying, please roll out Brigade of Gas now, and I join you. We drive from Abuja to Daura." And I promised him that if bandits do not attack him, I will go and die in exile. I briefed him about the security situation, about the hardship. And to be very fair to the president, he expressed surprise, meaning from my own judgment, some of the things I said were things he was hearing them for the first time. But I'm not surprised that such has happened, because even when we were in government, it has happened. It was me who, even at the Federal Executive Council meeting, that informed him when the DSS and EFCC were trigger drawn in Asokoro here for 3 days. They held the entire environment hostage, and the president didn't know. It was everywhere, on the press, print media.
But the president, the Buhari that we saw is usually with newspapers. We saw him reading the newspapers. Maybe they gave him a different newspaper.
Well, those who had such knowledge had actually claimed that his newspapers are different. But from this particular incident where the president was in Nigeria for 3 good days, and we went to the Federal Executive Council meeting, and I was expecting the issue to have been on the agenda, the first thing we will look at. And until we finished our meeting, it was not there. I had to introduce it through AOB. And the president was completely in confusion, listening to what I was saying. And at the end of the day, we even left without any closing prayer because he was visibly angry. And when he left, on my way to my office, I saw those two agencies under his office, directly under his office, holding a complete community hostage for 3 days because of their whatever their interest they had, and the president didn't know. There was no security to his table. The national security advisor could not inform him. The so-called courtiers and veranda boys, none of them, I mean, thought it wise to save his image and integrity to inform him.
So there was an overtaking of the Buhari government under his watch.
For me, Buhari's hurricane, Buhari's integrity was needed. It was a political bite needed to eliminate Jonathan and his government. And immediately that was achieved, you could see what.
Ṣé ti gbọ́? Former minister, ó bọ́n ṣe gbàjọba lọ́wọ́ ẹ̀, ó yẹ jẹ́ pé àwọn mo fẹ́ pè wọ́n kànáà, ó yẹ jẹ́ pé àwọn táwọn mọ̀ sí elite, àwọn náà rule for 8 years. Wọ́n sì bá gbogbo tó máa bàjẹ́ jẹ́, wọ́n kó wa ló wọ́n ṣe máa kó wọn. Ètò lọ fowó wa kọ́ duplex 753 ní 735, then 735 duplex lòun nìkan kọ́ lójú kan ṣo. Ẹni máa kọ́ one duplex gbére l'Àbújá sí, ó mọ iye mílíọ̀nù tó máa ná. Ká tó wá sọ pé tó kọ́ 735 rú ẹ̀, civil servant tó ń gba salary. So nǹkan táwa Yorùbá ń béèrè ó ní kẹ́yìn ọba yìí náà kẹ́ bá wa dúró lé lórí. Buhari ò kì í ṣe ọ̀rẹ́ wa, mo sọ́rí o, torí pé ó lajúlẹ̀, ó ń wọ àwọn Fúlàní pẹ̀lú tuntun pa ohun gan tiẹ̀ ló ṣe baálẹ̀ ní kó wọn wọlé. Mission kan ní kọ́ wá ṣe náà ṣe kí wọ́n fẹ́ rí gbàgbẹ́ làwọn yẹn lẹ́yìn ọba ẹ̀ wá súnmọ́ ẹ̀yin náà wá ń romance. Mo jẹ́ gbogbo ẹ̀yin ọba yẹn, kò sí tí kì í ṣe atótilétọ̀ nínú oníkálukú yín. Kò sẹ́ni tí ò lè ra Buhari fún rẹ̀ pàjẹ́ nínú yín.
Gbogbo yín ní first class ọba lẹ ti mature lẹ ló jẹ́ pé àwọn tẹ́ ẹ ní ní asset 100 ọdún lẹ́nìí, àtẹ̀yìn àtàwọn ọmọ ọmọ yín ẹ̀ lè ná tán. Kí ló tó wá kù? Kílẹ̀ tó fẹ́? Àwa ọmọ Yorùbá, we need to decide kí la fẹ́ lọ́wọ́ ara wa. Inú mi dùn wípé Sunday Igboho ó fọ akọyọ ṣọ, ó wù ọmọ ọkọ, ó wù wá pé yes, ọmọ ọkọ gidi lòun. Ní ìmọ̀ bó ṣe dọ́gbò mọ̀ṣọ́ ìmọ̀ tó lọ ṣe ń bẹ̀ o, ìwọ̀n tó wọlé o. Àmọ́ fún láti wà ní Nàìjíríà láti sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, ó fi hàn pé Ìgbòho mọ tó ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò tànà tí mo sọ yóò lè yé yín. Fídíò mi tí mo ṣe lánàá, ẹ̀yin tẹ́ ẹ bá wò, ẹ padà lọ wò, ẹ máa rí gbogbo tú tí Ìgbòho pa ń bẹ̀ lánàá, gbogbo ọ̀rọ̀ tó sọ. Kódà ìwọ̀n bọ́ ọ̀rọ̀ tó sọ, ẹ̀mọ̀ kò Fúlàní wọ́n tó ti máa yàgbẹ́ sára dábàá sọ̀rọ̀ ọmọkùnrin ìfẹ́ wọlé wá bá wa. So àwa Yorùbá need láti get ara wa together, ká mọ̀ kí la fẹ́, ká wùwà kí la fẹ́. Nǹkan kan ṣó yẹn, wọ́n ní ohun kan ní agbé máa ń ké nígbó, kíní kan odídẹrẹ́ ní kétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Ohun kan ṣo ni kí àwa Yorùbá fi sọ̀rọ̀, ohun kan ṣo ni ká fi béèrè fún ẹ̀tọ́ wa. Àwa náà rí i pé at the end of the day, a máa já sébùté ayọ̀. Àkíyèsí ni kí lè jẹ́ o fún gbogbo ẹ̀yin tẹ́ wà nípò ń tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá. Ohun tí Yorùbá fẹ́ tó wù wá jù, tá a fẹ́ tó wù wá, ó ní kó jẹ́ wípé Yorùbá nation náà máa declare fún wa. Tá a bá ti wá rí ẹ̀yin ọba kẹ́ ẹ support mission yẹn, kò lè tẹ́ wa lọ́rùn. Kẹ́yìn ọba lọ mọ àmọ̀dájú pé ìjà yín wà ní ìjà tó ń gbé, tiyín náà wà ní ọ̀rọ̀ tó ń sọ, àbótẹ́ yín lọ́rùn. Ordinary local government chairman ṣe ń control yín, ṣó tẹ́ yín lọ́rùn? Ṣó dáa bẹ́ẹ̀? Ọlọ́run á yọ́nú sí wa. Àwọn ẹni yìí pọba wọn ń pàjòyè, kò yẹ ká Yorùbá tiẹ̀ tó sọ parí. Ẹ wo ara tí mò ń sọ nìyẹn. Ẹ wo Kẹ́mi Badenoch, torí pé ó mọ tóun fẹ́, ó mọ táwọn fẹ́ kó ṣẹlẹ̀ sí Yorùbá. She came out directly, kò tiẹ̀ wo protocol, kò wo gbogbo anything lè ṣẹlẹ̀, ó down gbogbo consequence. She spoke out. Ìran tí mo jẹ́rìí, ìran yẹn nìkan mo identify pẹ̀lú. Ẹ má pè mí lọ́mọ Nàìjíríà. Wọ́n dẹ̀ ready láti bẹ́ẹ̀ lórí, ó ready láti gbórí ẹ̀lẹ́ ń bá òun ẹ̀ ṣe fún lọ́wọ́ kẹfẹ́ ẹnu sọ sí, kò sí tó kàn. Ó ti rí rẹ̀ lọ́mọ Yorùbá, ṣùgbọ́n kò rí rẹ̀ lọ́mọ Nàìjíríà, pàápàá jùlọ dènà tànà sí lóhùn bá wọn ní nǹkan kan. Ní tó yẹ ní tí Kẹ́mi sọ yẹn ló yẹ káwọn ọba wa náà máa ṣe, ló yẹ kẹ́yìn ọba náà dúró lé lórí. Ní tí Kẹ́mi ṣe yẹn, àná sí tó kàn wá pẹ̀lú ẹ̀ o. Yorùbá làwà ṣẹ́ni tó lọ tó jẹ́ pé amọ̀jú tó fà wá Yorùbá pa, kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀ o. Tó yẹ kó máa gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ ọba wa nìyẹn. Nígbà gbogbo yín wá kóra yín lọ báyìí, tẹ́ wá lọ ọbẹ̀, tẹ́ wá lọ forí adé máa kí Buhari, àkáǹtì wo ni ká pọ̀ yẹn sí? Ẹni tí ò tiẹ̀ jọba, tí ò jẹ́ nǹkan kan, tó wà ní UK, tí ò tún sí Nàìjíríà. Ẹ gbọ́rọ̀ akíntọ́mọbìnrin yẹn sọ. Ẹ̀bẹ́ yìí náà gbọ́, ẹ gbọ́ nǹkan tí Kẹ́mi Badenoch, ẹ gbọ́ many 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 things tọ́mọbìnrin yẹn sọ láti fi Nàìjíríà sórí toes. Bá orúkọ wa ló ti bàjẹ́ tó ìlókèrè, ó yá, let us change it. I knew that was the strategy the woman planned. Tó ẹ bá ti gbé wá báyìí gbígbóná, òun á máa bù fún yín bẹ́ẹ̀ ni. Kẹ́yìn náà lè lọ ronú pìwàdà, kẹ́lẹ̀ change lé. Ẹ̀yin ọba wa, àgbọ̀ kíkọ́ kán sọ̀rọ̀ sọ̀rọ̀ Badenoch inú yìí pé à Báyìí náà kí o ṣe o, ọmọ wa dáadáa, ẹ wá àgbọ̀ kankan. Gbogbo ọba pátá àgbọ̀ kan sọ kankan. Kẹ́ ẹ ti acknowledge ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ para yín ni, kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pọ̀ ọmọ yín ni. Tí mi bá ṣì bóyá ọmọ Ọ̀ṣun àbí nǹkan kan, I don't remember ibi tó ti wá. Ọba ìlú yẹn yẹ kódà tó bá possible kan lọ kí ní UK níbi tó ṣe dáadáa dé. Ṣùgbọ́n olórí rẹ̀ báwa kúrúkúrú tá à ń sọ tójú wa tó yìí, tá a máa sọ jáde, tí ó bá sírú wa ń bẹ̀, wọ́n á chance kẹ́ni yẹn gbé, wọ́n á chance ẹ̀ gbé. Ọmọbìnrin yẹn fohùn lẹ́ẹ̀kì títà rà débi pé ẹni tó bá a sọ̀rọ̀ gan-an wọn pè tí yẹn náà bá délé, òun náà máa rò pé àtúnwọ̀n kọjá yìí báyìí. Tó ń pè ní bravery nìyẹn, tó ń pè lọ́kàn àgbẹ̀ nìyẹn. Kò wá yẹ ká wá rọ́wọ́ àwọn bá wa káwọn bá change otherwise, táwọn ọmọlẹ́yìn àwọn ìlú yín táwọn bá lè ṣe tó tí Kẹ́mi ṣe yìí, ẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ lọ́ bá wa tó èrò yẹn pa, kẹ́ ẹ jẹ́ káwa yóò tún gbọ́. Ẹ tí ò bá support Yorùbá Nation, wọ́n mú yàn sí publicly ní kẹ́ ti denounce ẹ̀. I denounce Yorùbá group, I don't like them, I don't want them, kìnnì kan kìnnì kan. Ẹ sọ̀rọ̀ lémi o, mi ò ṣe Yorùbá Nation, wà dúró lórí one Nàìjíríà. A ti mọ̀ pé àwọn ọba báyìí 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 ló gbé eré àlọ́dọ́ àtẹ̀wọ̀n àgbàṣe wà lọ. Kò ká fọkàn sí pé gbogbo ọba ilẹ̀ Yorùbá ni wọ́n fọkàn sí tó ná fọwọ́ sí tó ń ṣẹlẹ̀ yìí. Kò fọ́ ni o, lọ́wọ́ ayọ̀nù sí wa. Tó gbogbo tá a gbọ́ yìí, bó bá ṣe rí lára tiyín náà, níta iná bá rò ṣe bá kọ sí comment láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa.
Ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Ẹnikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́ a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.